Fún gbogbo àwọn èèyàn tó ń wò wá ní ilé, ẹ jẹ́ káwọn èèyàn mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ pẹ̀lú orin yẹn ni mo fẹ́ káwọn èèyàn fi mọ̀.
You can call me Small Doctor, I ọmọ ìyá teacher. Ebo.
Báwo lẹ ṣe rí ohun award, àmì ẹ̀yẹ tí wọ́n fún àwọn olórin lénìí? Báwo lẹ ṣe rí sí tí àwọn City People ń fún?
It's oh help, yeah, really, like words of advice don't give, àwọn speech don't give látàárọ̀, ọmọ, definitely ó máa help and ó máa go long way gan, ṣe lè fẹ́ mi. So I just believe ìyanu máa ṣẹlẹ̀ all the way, but advice yẹn ó pure, ó plan, ó flow.
Gẹ́gẹ́ bí olórin tí ẹ̀yin náà wà, ṣẹ́yìn náà wà lára àwọn tí wọ́n fẹ́ fún ní àmì ẹ̀yẹ lénìí ni?
Èèyàn kì í mọ̀ bóyá máa fún yàn ní award, you get, but I believe hard work, hard work, iṣẹ́ tí yàn ṣe ló máa determine pé definitely they will be giving an award, wọ́n máa fún ẹ ní award and all, ṣe you get? So àìtí mọ̀, but ó dà pé mo ti ṣiṣẹ́ díẹ̀ lọ́dún yìí náà, ó yẹ kó fún mi ní bó ti jẹ́ pencil kí n máa mú lọlé.
Gẹ́gẹ́ bí olórin tí ó jẹ́ ṣèwọ́ṣèwọ́ tẹ̀ wà ń bí lénìí, kí ni nǹkan tó tún káwọn èèyàn tún máa kí wọ́n tún máa retí lẹ́yìn penalty tán tó ti gbá sí tó yẹn?
Yo, yo, great question, man. Ọmọ, bigger things, ọmọ, nǹkan ńláńlá ń bọ̀ o, definitely, man. Ọmọ, probably this month, yeah, and drop oṣù yìí, a máa drop new single. Ó máa má ní gan eléyìí ẹni gbá penalty lọ tó yìí o eléyìí, but definitely it's gonna be massive. Ìyanu máa ṣẹlẹ̀ out there lágbára Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀.
Fún gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáńláyé tí wọ́n mọ̀ pé Small Doctor, Small Doctor.
Ẹ̀yin olólùfẹ́ mi, Ọlọ́run fà yín lọ́wọ́ sókè o. I appreciate all of you na. Ọmọ, ẹ ti help career mi gan o. God bless you. Ọmọ, àbọ̀ Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ẹ ní ṣíṣe o, ẹ ní ṣílẹ̀ tẹ̀. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mọ́mì mi, gbogbo èèyàn máa bá yín lọ. Ọmọ, work can never stumble. Ìyanu máa ṣẹlẹ̀.